Bismillahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́ àlékún gẹ̀ kó máa bá Ànábì wa Muhammad. Kó máa dúró lọ́dọ̀ Ànábì nìkan, kó bá wọn ará ilé rẹ̀, kó bá wọn sàábé rẹ̀. Kíkẹ́ náà kó wá ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó fi dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Àtàwọn arúgbó wọn méjèèjì, àtàwọn àlùfáà wọn, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ lọ́dọ̀ Maulana Sheikh Adam, kọ́rọ̀ kó bá kẹ́ ọgbọ́n wọn. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́rọ̀ kó máa bá fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín báyìí, gbólóhùn àláfíà náà ni wọ́n fẹ́ gbọ́, gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yín sá. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́, albarka ọlá Nabi wa Muhammad. Ẹ̀kọ́ tẹ́ kọ́ wa, bílẹ̀ bá ń ṣú, tílẹ̀ bá ń mọ́, oníranran àwọn ìròyìn àti làbárì ní máa gbé jáde. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́ sà. Akramakumullah.
Mo fi wákàtí yìí ká tó kọjá sínú ẹ̀kọ́ tàbí máa kọ́, mo fi kí àbí deputy governor rí tẹ́lẹ̀ l'Ékòó yìí, òun náà ni Adéfúlúrè, Mrs.
Adéjọkẹ́.
Adéfúlúrè, Adéjọkẹ́ Adéfúlúrè.
Akramakumullah sà.
Fún bọ́lọ́hun ti máa ń ṣe pé òun ni àdáháká wa abka.
Allahu akbar.
Òun lọba tí panilẹ́rìn.
Allahu akbar.
Òun lọba tí panilẹ́kún.
Allahu akbar.
Kò sí awáyé má kú, àmọ́ kò sẹ́ni tí ó máa fẹ́ kóun bímọ kọ́mọ ẹ̀ sì yàn.
Allahu akbar.
Ó ti tọ́ tọ́ tọ́, ó ṣe pé ọmọ náà wá kú.
La ilaha illallah.
Àbíkú ni wọ́n ń perú yẹn.
La hawla wala quwwata illa billah.
Àbíkú lè jẹ́ àgbà, àbíkú lè jẹ́ ọmọ kékeré. Ẹni tí ó sì fìyà bàbá sáyé tó kú, bó sì lè wù kó gùn lọ́jọ́ orí tó, àbíkú náà ni.
La ilaha illallah. Allahu akbar. La ilaha illallah.
Ẹni tí ìyá ẹ̀ bá tiẹ̀ ṣe ẹnìkan yẹn, àbíkú àbọ̀ nìyẹn.
La ilaha illallah.
Àmọ́ àwọn méjèèjì wà.
La ilaha illallah.
Ọmọ tó ọmọ wọn yẹn, ọmọ wa kú.
Allahu akbar.
Gbogbo ọjọ́ tó bá ti ń rí àwọn tó jẹ́ ẹgbẹ́ ẹ̀ ni ó máa jẹ́ ọgbẹ́ ọkàn fún.
Allahu akbar. Yóò máa rántí ọmọ tiẹ̀ tó ti lọ.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Yóò máa rántí. Ọlọ́run ọba ló ní wá, òun ló dá wa, òun ló dẹ̀ mọ al-mustakdimina minkum
Walaqad alimna
al-mustakhirina wal-mustakhirin. Òun ló mẹni tí ó gbà wájú.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد علمنا المستقدمين منكم
ولقد علمنا المستأخرين.
Òun ló mẹni tí ó gbà wájú, òun ló mẹni tí ó gbẹ̀yìn. Àdúrà gbogbo wa náà ni pé k'Ọlọ́run má jẹ́ kí ọmọ wa gbà wájú. Ọlọ́run jẹ́ kí ọmọ gbẹ̀yìn. Àwọn èyí tó kù nínú àwọn ọmọ, k'Ọlọ́run bá kó jẹ́ kó mọ́ ọ lọ́wọ́.
Amina, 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 amina.
Ọlá Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Ìyá dáadáa ni ìyá yẹn. Bàbá tó sì bí wọn, Bàbá dáadáa ni. Bàbá yẹn náà ló ń jẹ́ oore ló pé.
Bàbá wa Alhaji Oore ló pé.
Lẹ́gbẹ́dá ń bẹ̀.
Akramakumullah sir.
So èèyàn dáadáa ni wọ́n. Wọ́n dàbí orúkọ yẹn gan, èèyàn ó ti mọ̀ pé àà orin yẹn, orúkọ yẹn túmọ̀ pé oore ló pé, ìkà ò pé.
Oore ló Allahu Akbar.
So
Wá sí lórin yẹn náà, láàsí lórúkọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Bàbá wa Kàrímù Làkà. Oore ló pé.
Ìlàkà.
Kàrímù Làkà.
Akramakumullah.
Akramakumullah.
Naam.
Hayyakumullah.
Tẹ́yàn bá àwọn kíni bá ń wá orin yìí.
Kulli alladhina an qad zahabu.
Kulli alladhina Àwọn tó ti lọ tí a rí wọn mọ́.
La antumu durru wal yaqutu waz-zahabu.
Antumu durru, ẹni àlúùlú.
Wal
Wal yaqutu, ẹni ṣẹ́gi, ilẹ̀ ṣẹ́gi, Ẹni dáámọ́ndì.
waz-zahabu.
Akramakumullah.
La tahsabu al-bu'da yunsina mawaddatakum.
La ilaha illallah.
Má sọ wípé bẹ́ẹ̀ ṣe jìnnà yẹn táàrí mọ́ yẹn, tẹ́ ti lọ, kọ̀dì dáàbù, ẹ ti lọ náà nìyẹn, àti gbàgbé yín rárá.
La tahsabu al-bu'da yunsina mawaddatakum.
Ìfẹ́ yín, lílọ yín ò gbéfẹ́ yín kúrò lẹ́mìí.
Allahu akbar.
In yab'udu al-jismu fal arwahu taqtaribu.
La ilaha illallah.
Bí ara bá jìnnà, ẹ̀mí ò jìnnà.
Allahu akbar.
Èèyàn ó sùn, yóò lálàá, yóò rí wọn nínú àlá. Èèyàn ó sùn, kódà èèyàn pàdé wọn ló ojúfò.
Àlá ojúfò.
Àlá ojúfò.
Allahu akbar.
Akramakumullah.
Tẹ́yàn ó pàdé wọn.
Likulli narin iza ma udrimat lahabu.
Gbogbo náà tẹ́yàn bá ti kẹ iná báyìí, yóò fẹ̀ ni.
Lakinnama shauku narun ma laha lahabu.
Allah. Lakinnama shauku narun ma laha lahabu.
Ṣùgbọ́n irú ìfẹ́ téèyàn ní sọ́mọ,
La ilaha illallah.
irú ìfẹ́ yẹn iná ni.
Ma laha lahab.
O ò lè rí bó ṣe ń jò.
La ilaha illallah.
Èèyàn ò ní fojú rí.
Ihun tí ń kó náà èèyàn ò ní mọ̀.
Èèyàn ò ní mọ̀.
Allahu akbar. Allahu akbar. Pé kò sí bọ́mọ sí lè lọ tó góòlì ní náà yóò jẹ́ lójú ìyá rẹ̀, ilẹ̀kẹ̀ ṣẹ̀gí ni yóò jẹ́ lójú bàbá rẹ̀, lójú ẹbí tí wọ́n fi ilẹ̀ tí wọ́n fi lọ, èyí ó máa jẹ́ràn jẹ́ kán tún padà wá ni. Tọ́ kọ́lọ́n kó bá wa rọ́ àwọn ìyá wa Adéjọkẹ́ Adéfùlérè, kọ́lọ́n kó bá wa rọ́ wọn lójú àtọkọ wọn lórí ọmọ wọn tí wọ́n ṣàfẹ́kù rẹ̀, Dr. Kẹ́mbí Matthew Ọláwálé Olúwafẹ́mi Adéfìlúrè, kọ́lọ́n kí ó bá wa gbà á lẹ́rú, kó sì bá wa rọ́ wọn lójú gẹ́gẹ́ bí àdúrà tí bàbá Láyégé ṣe. Gbogbo ètò kù lọ́wọ́ wọn, kọ́lọ́n kó ṣe lájẹmọ́nu wọn, kọ́lọ́n má jẹ́ kí aburú wọnú ilé wọn mọ́, oore tó ti wà lọ́wọ́ wọn kọ́lọ́n kó má gbà á. Albarka ọláhun tí bàbá Láyégé bá ní ká fi lé.
Ọlá inna anzalnahu.
Bismillahir Rahmanir Rahim. Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma Laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa á padà síbẹ̀ lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé markaz, tá bá ti ń sọ̀rọ̀ markaz, á sọ̀rọ̀ Islam. Tá bá ń sọ̀rọ̀ Islam, á sọ̀rọ̀ mímọ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yìí kò lè jára wọn. Tí wà àti jọmọlúwàbí ò bá wá sí ń bẹ̀, gbogbo ẹ̀ pátápátá kò níyì lérí. Ìfọ̀kànbalẹ̀ nínú ìlú, bá a ṣe fẹ́ gbé papọ̀ lálàáfíà, òun lẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa lọ. Níbi ìjókòó tó kọjá, ẹ sọ wípé àwọn ẹlẹ́sìn àti àfáà mọ́ṣáláṣí àti àfáà ṣọ́ọ̀ṣì, wọ́n níṣẹ́ tí wọ́n fẹ́ ṣe lórí kílùú fi ara rọ. Ìbéèrè tí àwa kéékèèké ìta wá fẹ́ mú bẹ̀ ni pé bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilory, Orígun ńláńlá ni wọ́n nípa àlàáfíà àti àjọṣe àti ìfọ̀kànbalẹ̀ nínú ìlú. Ǹjẹ́ gbà tí wọ́n wà láyé sá, àwọn gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn, àwọn olórí ẹ̀sìn àwọn Christian náà bí àwọn CAN tó jó lórí wọn, ǹjẹ́ àwọn ìjókòó pa wọ́n pọ̀? Ṣé wọ́n mọra sọ̀rọ̀ ń pa wọ́n pọ̀? Ṣé àwọn ti Christian, ṣé wọ́n ń tako bàbá? Ṣé bàbá náà máa ń tako wọn? Ṣé dàrúdàpọ̀ wà lójú ayé wọn? Kọ́rọ̀ kó járe pẹ́sà.
CAN wà.
Akramakumullah sir.
Àmọ́ rábítà tẹ rí yẹn, ó ju CAN lọ.
Akramakumullah. Anakumullah. Rabitatul a'imma wal ulama.
Ó ju CAN lọ.
Akramakumullah.
Wọ́n ti dá rábítà kalẹ̀, wọ́n ì dá CAN kalẹ̀.
Anakumullah.
Ìyẹn àkọ́kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Kò wá sí ìdàrúdàpọ̀ báyìí tí wọ́n máa wá pé ẹ̀yin Kírísítẹ́nì o, kíní kan o, kò sí. Kódà kò sí sinmi lọ́jọ́ Sátidé tóyìnbó fi kalẹ̀, Sunday nìkan ni.
Akramakumullah.
Ọjọ́ Sátidé yẹn ọjọ́ Sàbátì ni. Yakubu Gowon ló introduce ẹ̀.
Anakumullah sà.
Òun ló introduce ẹ̀. Ayé Yakubu Gowon ni Sátidé di ìsinmi. Kò sì sí ìsinmi fún Mùsùlùmí nínú ọ̀sẹ̀. Àìsí ìsinmi nínú ọ̀sẹ̀ yẹn, ọjọ́ Jímọ̀ Mùsùlùmí ń lọ bí iṣẹ́. So Ahmadu Bello òun ló fi ilẹ̀ pé Ọlọ́run ò mú ọjọ́ wá fún wa wípé ká máa sinmi, kò sọ́jọ́ ìsinmi. Lára bẹ́ẹ̀ yẹn, kò pọn dandan fáwa Mùsùlùmí ká sinmi. Oróyìnbó Gẹ̀ẹ́sì níjọ́ tí wọ́n ń bọ̀ wá ni wọ́n mú Báíbù dání àti àtòwò àti wọ́n mú Báíbù dání yẹn, wọ́n dẹ̀ mú school dání.
Naam, education.
Education ni Wọ́n introduce ẹ̀ sí wa.
àti ìwòsàn. Akramakumullah sà.
Wọ́n sì gbà, wọ́n fi lé wa, wọ́n gbà fún wa bẹ́ẹ̀.
Anakumullah.
Bá ṣe wá wà nìyẹn. So Kánù wà, àwọn olórí ẹlẹ́sìn wa, but kò sí dàrú, kò sí dàpọ̀. Ẹ jìjọ máa gbé, ẹ jìjọ máa gbé lálàáfíà. Kódà ń jọ Christmas, New Year, táwọn Christian náà fẹ́ pẹran lọ́jọ́ New Year, Wọ́n wá àfá, wọn ní àfá wa pẹran, torí wọ́n ti mọ̀ pé ẹran yẹn, ẹni tí ó tẹ́lómi bá ti pa,
Anakumullah. Bẹ́ẹ̀ni sà. Tẹ́lómi bá ti pa, Mùsùlùmí ò ní. Allahu Akbar.
Wọ́n sì fẹ́ kí Mùsùlùmí jẹ́ ń bẹ̀.
Káì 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 káì. Pé wọ́n ní gbàgbọ́ nínú ẹ̀sìn wa.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
Káì.
Ibẹ̀ lè yóò ti mọ bí tí wọ́n ṣe.
Gbogbo àwa kéékèèké yìí nísìnyí àmọ́rú ẹ̀.
Nǹkan tó dé tẹ bá,
Allahu Akbar.
òun ni ò lè jẹ́ kẹ́ mọ̀.
La ilaha illallah. Àwọn Kírísítẹ́nì.
Kèfèrí ni ọmọ kèfèrí má kí wọn, má ṣe.
Allahu Akbar.
So irú Christmas tí à ń wò lọ́wájú yìí,
Naam.
lásìkò àsìkò tí èyí tẹ́yìn dé tẹ́ ń sọ yìí,
Anakumullah sir.
àwọn imported tòkunbọ̀ àkídà àti àládà ó ti wọlé. Àwọn tòkunbọ̀ yẹn ló ń sọ fún èèyàn wípé ẹ má kí wọn o, ẹ má kí wọn, kúfùrù, man tashabbaha bi qawmin fahuwa minhum. So ó ti tàṣábà pẹ̀lú wọn pẹ̀lú kíkí nìyẹn.
A dẹ̀ ń sọ fún ẹ pé Islam kọ́ ẹ̀.
Allahu Akbar.
Islam ó fi kálukú lẹ̀ ni. Man sha'a falyu'min wa man sha'a falyakfur. Torọ́ Ọlọ́run ló fẹ́ kí wọ́n wà. Bọ́lọ́run ò bá fẹ́ ni yóò ti pa wọn rẹ́.
Allahu Akbar.
Kò ní ìyẹn, ò ní kíní kan. So ìyẹn ni.
Anakumullah.
Àwọn kan tí wọ́n dàrúdàpọ̀ yìí ṣe dé, nǹkan tó ṣẹlẹ̀ ní pé Tòkunbọ̀ ni.
Naam.
Ó wá jọ̀yàn lójú nígbà tá à ń sọ pé kò sí Islam kọ́ lè tẹ́ ń sọ yẹn, Islam kọ́, Islam kọ́. Níbi tí wọ́n ti gba Tòkunbọ̀ yìí wá, àwa padà rí pé àwọn náà ń sọ pé ah, ó yá, Happy New Year, kódà wọ́n tún yin báńgà
Allahu Akbar.
nílùú tí ẹ ń pè ní Haramaini. Bóyá nu New Year kíní ọdún yìí wọ́n tún ṣe ní Masari dẹ̀ ní Kẹ̀nísàtul Kiptiya, àwọn Coptic churches tó bá ń ṣe, tó bá di January 7 làwọn máa ń ṣe Christmas wọn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
January 7.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá ń ṣe, tó ń ṣe Christmas yẹn, Shehu Lazari ó lọ.
Bẹ́ẹ̀ni sà. Akramakumullah.
Yóò lọ sínú church wọn.
Bẹ́ẹ̀ni.
Yóò bá wọn jókòó, yóò kí wọn.
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Yóò kí wọn.
Kódà yóò tún sọ̀rọ̀.
Yóò tún sọ̀rọ̀.
Because ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ wa ní pé ojú máa ń dédé rí ohun tí ò fẹ́ rí, àmọ́ ẹsẹ̀ yín pé mo ó ń dà níyàn síbẹ̀ ní tí lọ.
Kì í kò ń ṣàdédé lọ. Ó fi hàn pé wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́, ó mọ ibi tó ń lọ.
Allahu Akbar.
Ó dẹ̀ nídìí tó fi lọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbé àlàáfíà yẹn, tààṣù sílmì yẹn, òun nìyẹn.
Akramakumullah.
Kájọ coexistence.
Akramakumullah.
Kájíjọ lò ó, òun ni bó ṣe rí nìyẹn.
ومن علمائه قال: العالم يتغير من حولنا ونحن نتغير بالتأكيد.
Àwa náà ń change tó ráyé ń change.
لقد حذفنا معظم الفتاوى التي أفتينا بها سابقا.
Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, ẹnìkan á dé láti ṣáájú ní à bóyá A1 AI òun ló ń sọ̀rọ̀ yẹn sí Mufti Saudi lẹ́nu.
AI. أكرمكم الله.
Mufti Saudi tó bá sọ sí lẹ́nu, àwọn nǹkan míì wà tá tiẹ̀ rí, bí wọ́n bá gbà pé AI ni, àwọn nǹkan míì wà tá a rí.
Àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́hùn tá à ń rí.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá à ń rí. Nígbà tí wọ́n kọ́ táwọn wèrè yìí dé, wọ́n ní ajá ò dáa, wípé ajá tó bá ti fi ajá sílé, màláíkà ò ní
Ní wọbẹ̀, ẹran làánà ni.
Ẹran làánà ni. Àà, Ọlọ́run ò dá ẹran kan pé ilé ìlànà ni.
Allahu Akbar.
Èyí tó bá ṣe léèwọ̀ ọ̀tọ̀ fún jíjẹ.
Bẹ́ẹ̀ni sà.
Àyà wà tó sọ pé a lè lo ajá.
Bẹ́ẹ̀ni sà.
So ṣé o ò ní tọ́ ajá tó bá fẹ́ lò, o ò ní kọ́ lẹ́kọ̀ọ́? So a mú àdísì wá àti àyà Quran.
Akramakumullah sà.
A fi support kìíní. Nígbà tá a wá padà wá rí fàtiwá wọn change lóòótọ́. AI kọ́ ló ṣe tó change yẹn o.
Bẹ́ẹ̀ni.
Àwa rí tó ń kó ajá wọlé, tó Crown Prince tó ń kó ajá wọlé, tí wọ́n ń kó ajá wọlé, àwọn ajá ńlá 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 hàn.
Bẹ́ẹ̀ni sà.
Ajá sì wà ní Saudi tẹ́lẹ̀, wọ́n tún wá kó àwọn míì wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Kí ni ìtumọ̀ yẹn? Ṣé àyà ló ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ ló sọ gbà nísìnyí o, Ajá wa dá o.
Kò ń ṣẹran lánàá mọ́.
Kò ń ṣe ẹran lánàá mọ́. Àbádìísì.
Bóyá àwọn kan ó dẹ̀ máa lò, àwọn kan wọ́n wá essential, ọ̀rọ̀ Ọlọ́run yẹn ò bá wọn wí.
Àtò yẹn la máa fi mọ̀ pé
العالم يتغير من حولنا.
Ayé ń yí padà lágbègbè wa.
ونحن نتغير بالتأكيد.
Pẹ̀lú bẹ́ẹ̀, àwa gan yí padà tí ó sí èméjì ń bẹ.
لقد حذفنا معظم الفتاوى التي أفتينا بها سابقا.
Àwọn ti ṣe àwọn fàtáwà kan ṣáájú, àwọn tí wá parẹ́.
تماشيا مع رؤية الأمير محمد بن سلمان.
La ilaha
Ó ṣe déédéé nǹkan tí Crown Prince ń wí.
La ilaha
Ìyẹn ni pé Crown Prince ti dànẹ́bì nísìn.
Ó ń gba wá yí wá.
Ó ń gba wá yìí wá. So òun ló ń sọ fún ẹ pé ó yẹ ẹ change ẹ o, ẹ change ẹ o.
فاليوم لا نستطيع أن نقول إن الاختلاط حرام.
Lénìí, Tẹ́lẹ̀tẹ́lẹ̀ obìnrin ó dúró sọ́tọ̀ ni, ọkùnrin ó dúró sọ́tọ̀ ni. Nìkọ́ọ̀bù, wọ́n wá sọ pé ah, gbogbo obìnrin gbọ́dọ̀ lo nìkọ́ọ̀bù ni o, súnà ni o, fárídù ni o. Ah, ìyàwó ànẹ́bì kankan ò lo nìkọ́ọ̀bù.
Sallallahu alayhi wa sallam.
And you cannot be Catholic more than Pope.
Akramakumullah.
O ò lè jẹ́ Catholic ju Pope lọ.
Akramakumullah.
Mẹ̀sìn yìí gbà náà lọ.
Aha. So ìyẹn bẹ́ẹ̀.
والغناء غير جائز.
Orin kíkọ.
لا نستطيع أن نقول الغناء غير جائز.
La ilaha illallah.
Orin kíkọ ti wá di jaiz.
La ilaha illallah.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ti kọrin wá ní "Ah, haram, haram, haram."
الغناء حرام.
Ní pé dúndùn sórin yẹn, lúlùlù sí Haram ni.
Akramakumullah.
Ṣáà ti máa kà á ní kíní, but nísìnyí ó ti Ayé ti yí kan pé ibẹ̀ ni wọ́n di halal.
Ayé ti yí kan halal. Halal.
ولا نستطيع أن نقول إن الرقص مرفوض.
Àwọn ò lágbára láti máa sọ yí pé ijó mọ̀rùfúdù ni. So ìyẹn ni pé ijó yẹn, bàbá lè jó, ẹ máa jó.
Ó ti di makibulu.
Ó ti di mọ̀kìbúlù.
فهذه ركائز أساسية في رؤية سمو ولي العهد.
La ilaha illallah.
Eléyìí tá a wí, Crown Prince ló rí bẹ́ẹ̀ yìí pé ó yá, ẹ tún fàtiwá yín dá.
La hawla wala quwwata illa billah.
والمسلم الحق هو الذي يتغير بحسب الزمان والمكان.
Tó mùsùlùmí gidi lẹ́rìí tí ó yí padà gẹ́gẹ́ bí gbà ṣe yí, básìkò ṣe rí, bí ìlú ṣe yí padà.
رحمكم الله.
So wọ́n ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí gidi nísìnyí pẹ̀lú kan yí.
حياكم الله.
So ìyẹn la máa fi rí pé mafuhum
Naam.
tó bá ń ka Alukurani, tàfíìzù kọ́là ń òun kọ́lá ní Alukurani wà fún.
Anakumullah.
Tadabbur, tó bá kà á, áyà kọ̀ọ̀kan kó máa ronú sí i.
Anakumullah.
Kí láyà yìí ń wí? Kò dẹ̀ ní kìráàtul Qur'an tilawatan wa hifzan Wa tadabburan.
القرآن تلاوة وحفظا وتدبرا.
Tilawatan, kó máa kà á, wa hifzan, kó ha, wa tadabburan, Kó mọ̀túnmọ̀ ẹ̀, kó dúró sórí kọ̀ọ̀kan, sórí àyà kọ̀ọ̀kan òun ni.
Akramakumullah. Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àárín yín pẹ́ sà.
آمين.
A ti gbọ́rọ̀ nípa ìṣẹ̀mí bàbá Mọ̀lánà Sheikh Adam. Inú ọ̀rọ̀ tẹ́ wá sọ fún wa ní pé ayé ò dàrú báyìí nígbà náà, a ti wá wà ní ohun tá a wà báyìí ní 2025. Àwa mùsùlùmí wà, àwọn Kírísítẹ́nì náà wà. Ǹjẹ́ avenue kan wà tó jẹ́ sí pé àgbọ́yé àjókòsọ ó lè wà láyé tá a lò yìí? Bá a ṣe ń jẹ́ mùsùlùmí, àwọn Kírísítẹ́nì náà kan gbọ́ wáyé, ká mọ̀ tá a jọ ń fẹ́ kí everybody máa lọ nílùú pẹ̀lú àlàáfíà.
Ó ó wà.
Anakumullah.
Ó wà.
Nígbà tá à ń rí tó dàrú yìí,
Naam.
àwa la máa tó.
Akramakumullah sir.
Mo sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run rí kálukú, ó rẹ́lẹ́bọ.
Anakumullah.
Tó bá wù ú, ó lè ní pé kó gbà. Gbígbà yẹn ọwọ́ Ọlọ́run ló wà. Ànábì dé.
Sallallahu alayhi wa sallam.
Ó kún Ànábì Ìsá. Ó jíṣẹ́, ó wá parí iṣẹ́.
Alayhi salatu wa salam.
Ìparí iṣẹ́ yẹn, màá ní ẹni pé ó gba pé Ànábì Ìsá Ọlọ́run ló rán iṣẹ́.
Alayhi salatu wa salam.
Òun wá parí iṣẹ́ tó wá tó rán, torí step by step, stages by stages, òun làwọn ànábì yẹn fi wá.
Akramakumullah. Naam. Anakumullah.
Níjọ́ tójú dúdú, tí ayé wà ní stone age,
Naam.
kò lè sọ Alukurani kalẹ̀ kó yé. Àmọ́ ńgbà tá ayé change, tí gbogbo ẹ di pé ayé di age of reason, pé hatu burhanakum, kí ni ìdí tó sọ yìí, mú díẹ̀ wá, lànàbì dé.
Sallallahu alayhi wa sallam.
Ààrẹ rínú Alukurani rẹpẹtẹ bẹ́ẹ̀ pé hatu burhanakum
In kuntum sadiqin.
So nírú bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ láti máa mọ̀ ẹ́ pé law sha'a rabbuka laja'ala an-nasa
ummatan wahida.
ولو شاء ربك لجعل الناس أمة واحدة ولا يزالون مختلفين إلا من رحم ربك ولذلك خلقهم وتمت كلمة ربك لأملأن جهنم من الجنة
والناس أجمعين.
Law sha'a rabbuka, tọ́lọ́run bá bá fẹ́ ni,
لجعل الناس أمة واحدة.
Gbogbo wa ojú kan náà ni gbogbo wa bá papọ̀ sí. Máa jẹ́ ẹ́ mùsùlùmí ní gbogbo ayé, kò bá jẹ́ bẹ́ẹ̀.
ولا يزالون مختلفين.
Àmọ́ bẹ́ bá ti wà láyé yẹn, ẹ yà lọ́tọ̀ọ̀tọ̀.
إلا من رحم ربك.
Àfi tọ́lọ́run bá fẹ́, tọ́lọ́run bá bá kẹ́.
ولذلك خلقهم.
Ìtorí kẹ́ wà lọ́tọ̀ọ̀tọ̀ yìí lọ́lọ́run ṣe dá yín.
وتمت كلمة ربك لأملأن جهنم من الجنة
والناس أجمعين.
Kẹ́ wà lọ́tọ̀ọ̀tọ̀ yẹn ní àṣẹ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ni ó fi ṣẹlẹ̀ yín lórí.
Allahu
Torí ó dáná, ta ló fẹ́ kìbọ̀? Ó dá àlùjánnà, ta ló fẹ́ fi síbẹ̀?
Allahu akbar.
La'amla anna
jahannama min al-jinnati wan-nasi ajma'in.
Àtàwọn àlìjànú àtèèyàn. Àwọn àlìjànú yẹn, àwọn àlìjànú kọ̀ọ̀kan wọn, alkhannas minal jinn. Alkhannas minal jinn, àwọn àlìjànú tí máa fẹ́ ọ̀rọ̀ burúkú síyàn lẹ́mìí.
Allahu akbar.
Àwọn ni khannas.
Allahu akbar.
Kul a'udhu bi rabbin nas.
Anakumullah.
ملك الناس.
Ilahin
إله الناس.
Min sharril waswas.
الوسواس
Àwọn tó ń dá wàsíwàsù lẹ́yìn khannas ni wọ́n.
الذي يوسوس في صدور الناس.
Alkhannas nínú àwọn àlìjọ̀nú yìí ni wọ́n máa ń fẹ́ ròyìnròyìn
في صدور الناس.
fi sùdú Wọ́n máa ń fẹsẹ̀ mí àwọn èèyàn.
من الجنة
والناس.
So ìyẹn bẹ́ẹ̀. Àwọn olófẹ́ kó bọ́ná àlìjọ̀nú, wọ́n máa kó wọn wọná, wọ́n máa wọná. Ta ló dá fún?
Allahu akbar.
Ìtorí kí ló ṣe dá? Àwọn àlìjọ̀nú tí ó sì wà àlìjọ̀nà ń bẹ.
So ìyẹn láàfin mọ̀ pé ó wọ Ọlọ́run kí kálukú wà bó ṣe wà.
Anakumullah.
ولو شاء ربك لآمن من في الأرض كلهم جميعا.
Ọlọ́run bá fẹ́ ni. Gbogbo ẹni tó wà lórí ilẹ̀ ní gbogbo wọn bá ní mẹ́nì.
La ilaha illallah.
أفأنت تكره الناس
Ṣé wọ́n ló máa wá jẹ wọ́n pa?
Yakunu mu'minin.
Ọ̀yà ẹ̀dí mumini, ẹ̀dí mumini, ẹ̀dí mumini.
La ilaha.
Ìwọ kọ́ ló fẹ́ jẹ wọ́n pàtó Ọlọ́run bá tó bá wu Ọlọ́run ni.
وما كان لنفس أن تؤمن إلا بإذن الله.
Ẹ̀mí kan ò lè gbà kó juwọ́jú sẹ́lẹ̀ Àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
بإذن الله. ويجعل الرجز على الذين لا يعقلون.
Ẹ̀rí àwọn tí ò ní làákàyè wọ̀nyí, àwọn náà ni ríjísù ìpè àwọn gbogbo wọn ṣe mú mi ní wọ́n ṣe mú ó wọ náà ni, wọ́n wọ náà ni, ṣé wọ́n ló dáná?
Kàkà káwọn kóyàn wọnú Islam, wọ́n tún léèyàn bẹ̀ ni.
Wọ́n tún léèyàn bẹ̀ ni. So bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Níbi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, ẹ̀yẹn náà lẹ́ni sọ fún wa pé níbi ìtumọ̀, ìtumọ̀ ó tún máa jáde ń bẹ̀, níbi ìdáhùn, ìdáhùn ó máa jáde ń bẹ̀, ìbéèrè ó máa jáde ń bẹ̀.
ìbéèrè máa
Ibi ọ̀rọ̀ Al-Qur'an tí ẹ bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, so a ti gbọ́ kéwú lẹ́nu yín pé hifdhul Qur'an, tilawatul Qur'an, fahmul Qur'an, èwo ló wà níwájú, èwo ló tẹ̀lé, èwo ló jẹ́pọ̀ ẹlẹ́ẹ̀kẹta, èwo ló ṣe kókó jù nínú mẹ́tẹ̀ẹ̀ta sà? Kọ́nà kó jẹ́ àárín pẹ́.
Kò sí kankan tí ò ṣe kókó.
Anakumullah.
Kò sí kankan tí ò ṣe kókó, gbogbo ẹ̀ ló ṣe kókó.
Akramakumullah.
Nítorí bó bá ní fáàmù nǹkan tó níyẹn, ọ̀tọ̀ ní fáàmù ẹ̀, ọ̀tọ̀ ní hifzu ẹ̀, ọ̀tọ̀ ní tìláwà ẹ̀.
Anakumullah. Anakumullah. Akramakumullah.
Tìláwà là ń kọ́ gbogbo èèyàn. Wọ́n bá lọ ilé kéwú katatib.
Anakumullah.
Èwo ni wọ́n kọ́? Tìláwà ni.
Anakumullah.
Téèyàn ò bá ní tìláwà, kò lè ní hifzu.
Anakumullah.
Tìláwà yẹn wá póríṣiríṣi. Tìláwà tó yá sí pé murattal
Akramakumullah.
ó wà. Ilé pé kó kàn máa da wúrúwúrú gbì alálàálí náà kò dákẹ́, èèyàn kọ́ ni.
Ó jẹ́ Yasin wa ilayhi turja'un.
Wà á farabalẹ̀
Akramakumullah.
níbi tìláwà yẹn. Ẹlẹ́ẹ̀kejì, hifzu, nǹkan tó farabalẹ̀ sí lórí ha. Nǹkan tó farabalẹ̀ sí lórí ha bó ṣe yẹ kó ha ní ó jókòó nínú ọpọlọ yẹn.
Anakumullah. Ni ó jókòó nínú ọpọlọ.
Tí méjèèjì bá ti jókòó, ló ẹ̀ṣẹ̀ wá kú
Alfaham.
Faham.
Akramakumullah.
ولذلك
Wá ta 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 kulu náà ta kò tìláwà yẹn ò tí kò jókòó.
Akramakumullah. So ìfarabalẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ìfarabalẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀. So
ولذلك فإن المسلمين في قراءة القرآن مراتب.
Níbi ká ka Alukurani, gbogbo mùsùlùmí ìpele ìpele ni.
منهم من يقرأه تعلما.
Nínú wọn, Nígbà tó ń kọ́ tó fẹ́ mọ̀,
Náà.
ó ń ka Alukurani yẹn, kò ní bẹ̀rẹ̀ pẹ̀lú ohùn.
Yóò kọ́ mọ bá a ṣe pé àràfi makharijul huruf.
Akramakumullah.
Kò ní bẹ̀rẹ̀ pẹ̀lú pé kó máa pé ìdí is in tó ń jẹ́ is àti is ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí pé iz zal Ó yàtọ̀ sí is sin.
Akramakumullah. Naam.
So Foundation nìyẹn.
Foundation.
Akramakumullah.
Naam.
ومنهم من يقرأه تعبدا.
Ó wà nù wọn tó fẹ́ wọ́n ń ka Alukurani ta'abudan, ó fi ń jọ́sìn.
Akramakumullah.
ومنهم
Kìí ṣe pé ó fi ń wá owó, kìí ṣe pé ó fi ń wá, kò fi wá anything.
Allahu akbar. Ta'abudan lillah.
Ta'abudan lillah.
Akramakumullah.
So, ìpele kan tún nìyẹn.
ومنهم من يقرأه تدبرا.
Aha. So ẹ̀rẹ́ á rí ẹni tó ń kà ta'abudan yẹn, ó ti mọ̀ nìyẹn. Kúrí yẹn, àwọn kùráù pọ̀.
Naam.
Ṣé Tọ̀bláwí kùráù ni wọ́n á máa pè Ìkan nínú wọn ni.
Kan nínú wọn ni. Akramakumullah.
Ìkan ní Sheikh Khalil Al-Husari, ìkan ni tẹ̀rìtìlù lẹ́ẹ̀máa rí lọ́dọ̀ yẹn dáadáa. Nínú wọn Sheikh Hasan, Sheikh Banna, òun náà.
La ilaha illallah.
So bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
وفي كل خير.
Ìkọ̀ọ̀kan nu gbogbo ẹ̀ oore ni.
ولكل امرئ ما نوى.
Aha. Gbogbo tí kálukú dà láníyàn bí nǹkan tó fẹ́ ké. Oore.
وبالله التوفيق.
So
So Ọlọ́run tú wálẹ̀ ni èèyàn lè fi Kùránì jẹun dáadáa.
Amen. Ah.
Ojú ọ̀nà ló wà.
Ẹ máa jẹjẹkújẹ.
Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́ sà, ìyẹn náà yanjú sà. Níbi ọ̀rọ̀ yìí, ìgbésí ayé tá à ń lò nísìnyí, àwa gẹ́gẹ́ bí mùsùlùmí, kí ni Islam ń retí lọ́wọ́ wa lónìí bí gbogbo ẹ ṣe lọ tí ń bọ̀ tí ń dàrú dàpọ̀ yìí? Alákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí ẹnìkan tó dá wà léèyàn fúnra rẹ̀, kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀? Gẹ́gẹ́ bí bàbá, kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀? Ìyá, kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀? Olùkọ́, kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀? Ọmọ akẹ́kọ̀ọ́, kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀? Ìmáàmù tó ń síwájú àwọn èèyàn, kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀? Akramakumullah.
Ẹni tí Islam ń retí kò dà káyé ẹ dà,
Allahu akbar.
Kò fi pèsè alkiyama kalẹ̀, kò lè bọ́lọ́run lẹ́yìn.
Allahu akbar.
Níjọ́ tí ó kù wọ pẹ̀lú Ọlọ́run
La ilaha illallah.
Kí ló fẹ́ ro, kí ló fẹ́, ẹjọ́ ló fẹ́ rò fọ́lọ́run?
Allahu akbar.
Kí ló fẹ́ sọ pé o gbé ayé ṣe?
Allahu akbar.
So téèyàn ò bá rántí Ọlọ́run, tí ò fi Ọlọ́run sí nọ́síbà àyìnlẹ́yìí, kó máa wò ó báyìí pé ka'annahu yarahu, bí ìgbà tó ń rí ní ó máa wá gbogbo nǹkan káàkiri.
Allahu akbar.
Yóò máa lé tí ò sí.
Allahu akbar.
So ẹni tó ń lé nǹkan tí ò sí yẹn, ó rẹ́dì láti parọ́, ó rẹ́dì láti gbogbo nǹkan aburú pátápátá ní ó rọ̀ lọ́rùn.
Allahu akbar.
Ó rẹ́dì láti ṣèké, láti dàyàn méjì pọ̀ lọ́nà tí ò dáa, kó fi mórí iwájú, irun iwájú sópa ọmọ tí pàkọ́. Èyí tí Islam ń fẹ́ lọ́dọ̀ wa náà ni pé máa rántí Ọlọ́run
Allahu akbar.
ní gbogbo ìgbà, sì máa rántí ijọ́ tó pàdé Ọlọ́run.
Tí ó kù wọ nìkan. Ó máa ń pé gbogbo nǹkan tó bá gbélé ayé ṣe ní ìsìn, ó lọ jábọ̀ ẹ̀.
Allahu Akbar. Ìwọ nìkan ló dá sí accountability.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó bá wá kójọ yẹn, wọ́n máa fi gbádùn lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni, kò tiẹ̀ sí gan bí wọ́n fi gbádùn lẹ́yìn ẹ̀. Ẹ̀yìn ẹ̀ngbà kan, Báíbùlù náà ló sọ ẹ̀yìn Ebenezer Obey wá fi kọrin. Orin yẹn ni mo á fẹ́ ká mú. Ó ní èrè wo ló jẹ́ fún yàn? Mi morin kọ ni. Ó wá kó gbogbo ayé, ó jèrè, ó wá sọ ẹ̀mí ẹnu.
Allahu Akbar.
Àhán.
Naam.
Àǹfààní kí ló jẹ́ fún yàn? Àǹfààní wo ló jẹ́ fún? Ó jèrè gbogbo ayé, ó sọ ẹ̀mí ẹ̀nù.
Allahu Akbar.
Faza bid-dunya wa khasira nafsahu.
Wa khasara nafsahu. Ó kọ́lé, ó kọ́, ó ra mọ́tò, ó ṣe gbogbo ẹ̀. Àmẹ́mí ẹ̀
Kò rí Ìsìlámù mú délé.
kò rí Kò rí Islam mú délé, kò rí ìwà mú délé, kò rí ẹ̀sìn mú délé. Ah. So ibẹ̀ ni ìyẹn gan ni kókó ẹ̀ǹtẹ́ tí Islam ń fẹ́ fún wa.
Allahu Akbar.
Wo nǹkan tó bá fẹ́ ṣe, rántí pé jọ́ kan ló pàdé Ọlọ́run.
La ilaha illallah.
Rántí pé jọ́ kan ló ṣèṣirò gbogbo iṣẹ́. Iṣẹ́ kí ló fẹ́ jábọ̀ fọ́lọ́run?
Hasib nafsaka
qabla an tuhasabu.
Tí yẹn bá ti wà, gáìdì ni ó jẹ fún ọmọ èèyàn láti mọ tí ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Naam.
Wọ́n tó jẹ́ kí á bàbá wa nílé ìbáfẹ́ wọ́n tó bá ṣe lẹ́kọ̀ọ́ láti fún wa. Ìbéèrè tí mo fẹ́ béèrè ní agbọ́nrin yẹn ni pé Ìsìláàmù kọ́ wa mùsùlùmí òdodo, gbogbo bí tó bá ti rí òótọ́ tí Ànábì sì sọ fún wa pé hikma ràkúnmí mùsùlùmí ni tó wá sọnù, gbogbo bí tó bá ti rí ẹ̀tọ́ rẹ̀, mú ràkúnmí rẹ̀ padà. Bí Ìsìláàmù ti ń lọ lónìí, èèyàn tó bá jẹ́ torí Ọlọ́run ló ṣe ń ṣẹ̀sìn yìí tó sì nídọ̀mí tí ẹ̀sìn yìí sì ká lára, inú rẹ̀ gbọ́dọ̀ máa bàjẹ́, pàápàá nílẹ̀ Yorùbá yìí. Ǹjẹ́ àwọn míì tí wọ́n yàtọ̀ sí mùsùlùmí, ṣáwọn kì í ṣera wọn gbọ́yé, wọn kì í ní èdè àìyedè? Kí ní dé tí ò bá wọn débi kí wọ́n máa bara wọn ló kọjẹ́, àbí kí wọ́n mú ẹ̀sìn yẹn sú àwọn èèyàn káwọn èèyàn máa wò pé àwọn mùsùlùmí tó ti dé? Ṣé a lè mú ẹ̀kọ́ yẹn lára wọn? Ṣé Ìsìlámù ò fàǹfààní lẹ̀ fún wa pé táwọn náà bá tà sí ara wa nígbà tí òsáfà ti ń sọ pé méjì lọ́lọ́run, òsáfà ti ń sọ pé gábàsì mí ń bẹ, ó túmọ̀ sí pé ibi òṣùlù kọ́ ni àwọn tó ń fa àròyé yìí. Ṣé a lè mú ẹ̀kọ́ yẹn lọ́dọ̀ ẹlòmíì lọ́nà táwa náà máa fi yanjú ọ̀rọ̀ láàrin ara wa tí ò ní débi ká bara ẹni lórúkọ jẹ́, ká dọ̀tá ẹni, tá a bá ti ṣera wa gbọ́ yí àwọn eléyìí ó sí pẹ̀lú wa ni? Àti pé ṣé bá ti máa lò lọ nìyí, sọ́lọ́run ló fẹ́ bẹ́ẹ̀, àbáfọwọ́fà wa ni tí Ìsìlámù dalẹ̀ Yorùbá yìí?
Islam kọ́, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ẹ̀yìn mo fẹ́ rántí ọ̀rọ̀ kan ni.
Akramakumullah.
Ọ̀rọ̀ yẹn nínú Islam, la ilaha illallah ó pàwápọ̀, Muhammadu Ó pàwápọ̀.
Rasulullah.
Iqamatu salat ó pàwápọ̀.
Istiqbalul qibla.
Istiqbalul qibla ó pàwápọ̀. Zaka yíyọ ó pàwápọ̀. Ààwẹ̀ ó pàwápọ̀. Hájì lílọ ó pàwápọ̀. Kò pa gbogbo ẹlòmíì pọ̀ bẹ́ẹ̀. Kò sí ẹ̀sìn kan tó pa wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ju Islam lọ.
Allah.
Àwa tí ó wá pa wá pọ̀ yìí là ń bára jà yìí. Àwọn tí ò pa wọ́n pọ̀ wọ́n rẹ́. Ìjọsìn Catholic ó yàtọ̀ sí ti Protestant, ó yàtọ̀ sí ti Baptist, ó yàtọ̀ sí ti Anglican. 200 ìran ìran tó wà ń bẹ̀. India kan náà ni wọ́n, èdè wọn dẹ̀ yàtọ̀tọ̀, bí wọ́n ṣe ń kọ òrúfù wọn ó yàtọ̀tọ̀.
Allahu Akbar. Nínú ìlú kan náà.
Bẹ́ẹ̀ni, àwọn ọlọ́run wọn tó yàtọ̀ síra wọn yìí, Durga, ọlọ́run ó ní nǹkan tán Durga yẹn tán fi ń ṣe,
Nínú tí wọ́n fi sọrí.
Ó ní nǹkan tán fi ń sọrí. Àwọn yìí ò ní bá wọn ní bá àwọn tó kù jà wọn ẹ̀ nírí wọn. Wọ́n ti mọ kí wọ́n rọra máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
La ilaha illallah.
Wọ́n máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n á dẹ̀ ríra wọn, wọ́n ó kíra wọn. Ẹ̀sìn ní ọ̀kan nípa wọn pọ̀.
Wọ́n jọ ń gbé lálàáfíà.
Wọ́n jọ ń gbé lálàáfíà. Bó ṣe wá rí, ẹ̀sìn yàtọ̀, èdè yàtọ̀, wọ́n papọ̀. Àwa bí wọ́n bá fi Gẹ̀ẹ́sì ka Fátíà tó fi kírun kò nírun.
Allahu Akbar.
Gbogbo alamọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Yóò wá bó ṣe fẹ́ kà lédè Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó bá wà yóò wá ibi tí kíbla wà, yóò kọjú síbẹ̀.
Allahu Akbar.
Táwẹ̀ bá dé, ìkhtilaful mọ̀tọ́lẹ̀ ó lè mú wa sípa àwẹ̀ síra wa.
Anakumullah.
Dukhulan wa khurujan. Pápín ẹ̀ tí ẹ̀ mú lọ́jọ́ méjì. Kò sẹ́ni táwẹ̀ ẹ̀ tí ẹ̀ tó wípé nínú ẹ̀sìn tèmi o, 30 kọ́ ní o, 40 lèmi gbà o.
Allahu Akbar.
تغير الناس عما كنت أحده فاليوم لا أدب يغني ولا فطن.
Kéèyàn gbọ́n kó ní ládàbí tí ó fi lo ẹ̀kọ́, ẹ̀kọ́ tí ó fi lo ìgbà kò ṣàǹfààní.
ولا فطن فالخير منقبض.
Kò ṣàǹfààní fún un.
فالخير منقبض والشر منبسط.
Ọ̀rí kálukú ló dá aburú lẹ̀ pé ó yá, ó dálẹ̀, ẹ ṣàyí tó bá wù yín.
والخير منقبض.
Oore ó bù sọ́wọ́.
والجهل منتشر.
Ó mú jálù àìmọ̀kan.
La ilaha illallah.
Ó fọ́n ká.
La ilaha illallah.
والعلم مندفن.
Ẹ̀rí mímọ̀ yìí ó wá gbẹ́ kòtò, ó bò mọ́bẹ̀.
La ilaha La ilaha illallah.
لم تلق منهم سليما في مودته.
Ẹ ò ní rẹ́nìkan yóò sọ̀rọ̀ ẹlẹ́yìn tán ni òun tó bá ti yọ báyìí. Ah, Allah Akbar, àwọn àfáà nìyẹn, àwọn masha Allah.
كأن كل امرئ في قلبه دخن.
Á dàbí pé gbogbo kálukú àwọn àsáwọ̀ ti wọnú ọkàn.
Allahu Akbar.
وواهم الغل طي القد وانتشرت بالغدر بينهم الأحقاد والدمن.
Wọ́n di oríṣiríṣi àdì ọkàn tí ó bọ́ sí, oríṣiríṣi defin, àwọn ìwà tó já sí pé ìkórìíra, ìbínú ara ẹni, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ah, èmi ò ní jù mí lọ, ah, eléyìí ò ní ṣe, ah, kíní kan, ìyẹn ni wọ́n fọ́n síta.
ولا صديق يراعي غيب صاحبه.
Ọ̀rẹ́ kan ò ní wo ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀ kó má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn.
ولا رفيق على الأسرار يؤتمن.
Kó wá gbé àṣírí kó gbé sọ́dọ̀ ẹnìkan, kò ní fọkànbalẹ̀.
Oh.
So bó ṣe dà ní ẹ̀ náà.
علامات الجهل ثلاث: سرعة الجواب وقلة الفهم وكثرة الادعاء.
Ẹ rí àìmọ̀kan,
له علامات ثلاث.
ìpín mẹ́ta ni. Ìpín mẹ́ta ló pín sí.
سرعة الجواب.
Aláìmọ̀kan lẹ́ sọ̀rọ̀ tán nísìn, ó sọ̀rọ̀, kò tí ì farabalẹ̀ kó gbọ́ kó digest ẹ̀, yóò sáré dáhùn.
Yóò ti bẹ́ bọ́ta.
Yóò ti bẹ́ bọ́ta fọ́rọ́fọ́rọ́fọ́rọ́fọ́rọ́, jáàlù nìyẹn.
Akramakumullah.
Nígbà aláàmọ́ ẹ má jọ ọ̀rọ̀ rẹ̀ ọjọ́ yín lójú.
Àìmọ̀kan nìyẹn.
وقلة الفهم.
Àgbọ́yé ẹ̀ kéré, kò gbọ́ nǹkan kan yé. Irú ẹni tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn, aláìgbọ́ nǹkan kan yé ni. Yóò sì pè pé ah, mo gbọ́ yé. Bẹ́ẹ̀ ni, digest nǹkan tó wí.
Akramakumullah.
Kò tó bẹ́ bọ́ta.
Akramakumullah.
Òun gbọ́rọ̀ ni. Àwọn àfáà wí báyìí, ó ká.
Ó tiẹ̀ lé dáa ní.
Ó ká. Kó tó sọ̀rọ̀, kó tó fèsì sórí nǹkan, ó mọ̀ lóríṣiríṣi.
Akramakumullah.
Tíra báyìí sọ báyìí, eléyìí báyìí sọ báyìí, eléyìí sọ báyìí sọ lórí nǹkan kan ṣo.
Wọ́n jọ síra wọn.
Wàá wá jọ síra wọn, wàá wá fi làákàyè sẹ́.
Akramakumullah.
Kó tó gbé kalẹ̀.
Akramakumullah.
وكثرة الادعاء.
Ká máa pè pé ah, ó mọ.
Owó làwọn èèyàn ń sìn.
Owó ni.
Agbára.
So ẹni tó bá ti lágbára, wọ́n máa sáré wá síbi tá agbára bá wà láti sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Akramakumullah.
What a dog sees at night and barks, the sheep also sees it but remains silent.
Aha. Ní ìsìn, ẹn tọ́pọ̀lọpọ̀ nǹkan kan ṣo báyìí ni o, yóò ti gbogbogbò gbogbogbogbogbogbo. Àgùntàn dẹ̀ rí ẹni tó ń gbólé lórí ẹ̀, àgùntàn rí.
Allah.
And lie faster than truth.
Àwọn èèyàn wọ́n gba irọ́ gbọ́ ju òdodo lọ, torí irọ́ máa ń sáré tàn fìrìrì, òdodo pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ọ̀rọ̀ àmà.
Allahu akbar.
Especially when the truth is quiet.
Torí pé òye tó jòdodo yẹn, ó dákẹ́ jẹ́, irọ́ pariwo hàn.
Àgbá tó lómi nú kì í pariwo.
Àgbá tó lómi inú
They don't know your real spirit, but only know the gossip.
Aha. Àwọn èèyàn ò mọ bó ti rí, but gossiping, ọ̀rọ̀ kọ̀rọ̀, ọ̀rọ̀ èké tí wọ́n ń ṣe fún wọn, òun làwọn èèyàn, ọ̀rọ̀ ẹ̀yìn òun làwọn ló ń gbọ́.
Èké tí wọ́n ń ṣe fún wọn. Akramakumullah.
So òun nìyẹn.
Hayyakumullah.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́.
Àmín.
Bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori.
Radiyallahu ta'ala.
Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, ìjẹjà, ìborí Ọlọ́run kó máa fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Albarka ọlá Nabi wa Muhammad. Laqad ja'akum li'ilafi ma'udhatin kul huwa Allah. Bismillah rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina ra'ufun rahim. Fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق
ومن شر غاسق إذا وقب.
ومن شر النفاثات في العقد. ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس
الذي يوسوس في صدور الناس.
من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله. قد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.